Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Lórí ọ̀rọ̀ Lárúbáwá Bàbá Èkó, alákọ̀ọ́kọ́ sí ẹ rí, fún àǹfààní ẹ̀yin tẹ́ ń rí bí ṣe ń lọ nǹkan kan, kò sẹ́nì kankan tó wà after pé kó fẹ́ nìkan kó fi ṣe yẹ̀yẹ́ tó bá ṣàṣìṣe. Ànábì sallallahu alaihi wasallam òun lọ́lọ́run rán sí wa. Ànábì ó fẹ́ kírun rákà mẹ́rin, ó kí méjì, wọ́n pè sákìyèsí ni. Ó fẹ́ kírun rákà mẹ́rin, ó kí márùn, wọ́n pè sákìyèsí ni. Ó wá ń sọ fún ọlọ́jọ́ náà lọ́hùn wípé innama ana basharun, èèyàn lèmi náà, mo lè gbàgbé o, tí n bá ti wá gbàgbé yín sàbí ẹ rán mi létí. Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n ṣe rí, fún ẹni tó bá ti lè gbéra rẹ̀ sípò pé kò sí tóun ò lè sọ sáwọn èèyàn, kò sì sẹ́ni tóun ò lè fẹnu kàn, tírù nǹkan báyìí bá ṣẹlẹ̀ sáwọn náà, ayé ò ní fi wọ́n lẹ̀. Nítorí kẹ́ gbọ́yé nìyẹn. Kò sẹ́ni tí ń sọ pé ẹnìkan kò lè ṣe mistake. Ta ni ò lè ṣe mistake? Ṣé àjọlọ ni? Ṣéèyàn jẹ́ màláíkà ni? Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o. Àṣìṣe yẹn àdámọ́ mi ènìyàn ni. Ṣùgbọ́n fẹ́ni tí ó bá kílèmù pé irú Imam Bukhari ṣàṣìṣe nínú èdè Lárúbáwá, wá jẹ́ pé ó ń tọ̀hún òun gangan ni Lárúbáwá tí gbogbo wa ń sọ, fẹ́ni tó bá sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ bí tí wọ́n bá mú ọmọ primary, ọmọ kindergarten, ọmọ tó ẹsẹ̀ tí ò tí mọ sọ̀rọ̀, tó bá fẹ́ mọ correct ẹni tó ti ní, tó ti kọjá kéèyàn gba professor gan níbi ìwé, kéèyàn gba professorship níbi ìwé, níbi ẹ̀kọ́, a jẹ́ wípé ọmọ náà wọ́n ní fi í lẹ̀ níjọ́ tó bá kó sí nǹkan tí ò yẹ kó kó sí. Ìyẹn number one. Number two ni wípé fún ibi tí Bàbá Èkó ń represent yẹn àti nǹkan táwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ yẹn, kó wá jẹ́ wípé ẹni tó dúró gẹ́gẹ́ bí olùdarí ibẹ̀ ní wá ń ṣerú ṣe síhun, ní ń sọ̀rọ̀ bí Bàbá Èkó ṣe ń sọ̀rọ̀, ó léwu o. Torí tí kàlífà kan bá ń ṣe bá ẹni yẹn ṣe kọ̀lífà bá mọ́ o, kàntìlífà ni o. Téèyàn bá ilé ń ṣe bá ń tẹ́ pé kàlífà kí ni ló mọ́ sí mọ́ ìpínlẹ̀ Yorùbá, kàlífà kan wá ń ṣe bá, kàntìlífà ló ń tọrun o. Ṣùgbọ́n ṣé kàlífà àbẹ́ anybody kò lè ṣe mistake? Èèyàn lè ṣe mistake. Bó ni wọ́n ṣe ń ṣe pẹ̀lú àṣìṣe àwọn èèyàn, òun ló ṣe kókó. Ẹ wá já sáré sọ nǹkan kan bí nínú àwọn lábá wọn tán sọ mí tí ì gbọ́ gbogbo ẹ̀, gaskiya mi tí gbọ́ gbogbo ẹ̀, but díẹ̀ tí mo ti gbọ́ gan, mo ní ah, la ilaha illallah, la ilaha illallah. Ṣùgbọ́n ẹjá sáré wọlé, ẹjá sáré wọlé. Ìkànnà ọmọléke gan mo ní kọ́kọ́ sójú bọ́ọ̀dù. Ìkànnà ọmọléke mo ní kọjọ́, ṣùgbọ́n ẹjá rí nǹkan kan kẹ́kọ̀ọ́ ti wá. Ana wọ́n ní ana muz'ijun jiddan jiddan bi ru'yati ashiya la astati'u an asifahu. Sẹ́ni nǹkan tán sọ sí bíbá, wallahi tallahi summa billah, àwọn ọmọ mi tán tí lóṣù 9 lọ́dọ̀ mi débi tán lọ́dún kan, wọ́n ó yọ àṣìṣe tí ń bẹ́nu kíní jáde. Yes, tán wọn lọ́lé ké orí o, ọ̀dọ̀ mi náà ti bẹ̀rẹ̀ páǹkọ́ èdè Lárúbáwá o. Pé èèyàn fẹ́ sọ pé èdè Lárúbáwá ẹ báyìí tẹ́lẹ̀ fi gbà báyìí, tẹ́lẹ̀ fi gbà báyìí, wọ́n yọ àwọn àṣìṣe tó wà nínú bí jáde ní level tiwọn, sẹ́yìn pé wọ́n sì kéré. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé in tí wọ́n yọ ohun táwọn ọmọ yìí ó rí un tí irú bàbá lẹ́kọ̀ọ́ sì ń ṣe mistake ń bẹ́ẹ̀ ni tó léwu ni. Àní mistake yẹn wá kọ́ ni problem, kò sẹ́ni tí ò lè ṣe. Ó rí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí máa ń sọ òyìnbó bá ní àwọn èyí sẹ́ni tó gbé èbó tó ní mọ̀ pásì ṣe lè wá. Even mo lè sọ Lárúbáwá kí n ṣe mistake tó ti pé tí mo fi gbogbo sí ayé mi ṣe for the past kì í sọ̀rọ̀ 15 years ní tí mo ń ṣe náà nìyẹn. Mo lè ṣàṣìṣe Kùránì, mo lè sì ká, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ wípé téèyàn kan bá jẹ́ tó há Kùránì sórí, ó wá Suratu Fatiha kà, kò sẹ́ni tí ó bínú lórí ẹ̀, wọ́n mọ̀ pé èèyàn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ nìkan tó wulẹ̀ tí ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ lórí pọ́ǹsì Suratu Fatiha kà, níjọ́ tóun náà bá sì ka, àwọn èèyàn oníṣe kí ni o, wọn ní fi í lẹ̀, wọn ní fi í lẹ̀. Bàbá yẹn kéré sí ọ̀rọ̀ Imam Bukhari ò gbọ́ Lárúbáwá ẹ̀. Sẹ́ǹkẹ́ ẹ sọ pé ẹlòmíràn sọ pé Ọlọ́run bá fẹ́ fi dá wọn náà wò ní ló jẹ́ káwọn náà ṣìṣe. Rárá rárá o, kì í sàdánwò ló jẹ́ kán ṣìṣe o, wọ́n wulẹ̀ mọ́ ni o.
Ọ̀tọ̀ ní pé sẹ́yìn pé èèyàn gbà mí ò lè mọ nǹkan, ó wá fàwọn èèyàn sí yẹ̀yẹ́ lọ́nà tí ò yẹ kó ṣe. Ọlọ́run wá fẹ́ dùn náà wò pé sọ́ọ̀tù fàájà tí wọn náà wá mọ àjì òsì ká eléyìí yàtọ̀ o. Ẹni yóò kanlẹ̀ mọ́ ni òdodo bẹ nìyẹn. Ó ní wọ́n ṣe ń sọ lọ́wọ́ bí ìgbà tí dísìkì bá ti halẹ̀ lẹ́ni tó ń skípù kín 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 kín. Ó rí ni. Ana muz'ijun jiddan jiddan bi ru'yati ashiya la astati'u an asifahu. Nǹkan mẹ́ta mo fẹ́ pọ́ǹtì sí mbẹ́, bẹ́yọ̀ kan mà sálàyé torí àsìkò rẹ̀ kó pẹ́. Ẹ kọ́kọ́ wo bí ná. One, muz'iju yìí. Two, ó di méjì. Three, asifahu. Ana muz'iju, eléyìí òwúlẹ̀ correct náà ní tán fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tán fẹ́ gbọ́ yìí ní sọ gbogbo àwọn míì máa fi kanlẹ̀. Eléyìí òwúlẹ̀ correct náà pẹ̀lú tán fẹ́ sọ tán gbà lérò. Ẹja ọkọ̀ fi eléyìí lẹ̀. Wọ́n wá ní bìrú yàtì àṣìyá ń sọ ẹyọ kan fi tó kulẹ̀ torí àwọn ọmọ wọn tán mọ́ bẹ́ẹ̀ yẹn. Tó ń pàwọ̀ èbí mi sábà sọ̀rọ̀ nípa Lárúbáwá. Mo sì rántí mo sì kọ tíra kan, Taysiru Lughatil Arabiyya, back then bíi 2013 kan mo kọ́ ni, a launch ẹ̀ ní 2016. So kìí ṣe pé bóyá àmọ́, but àwọn èéfi kéwú boost tiwa ní ká káwọn èèyàn lẹ́kọ̀ọ́, káwa náà sì kẹ́kọ̀ọ́ ní tá àmọ́ tiwa nìyẹn. Mùsíríjù yìí pẹ̀lú tí bàbá fẹ́ sọ ń bíbá yìí, aláwọ̀kọ́ kọ̀ọ̀kan lọ ná fibẹ̀ yẹn lẹ̀, kí nìdí tí ò fi lọ kò sáàyè yẹn nísìn. Àṣìyá eléyìí ń tiẹ̀ bìrú yàtì àṣìyá, àmọ́ tí bàbá fẹ́ sọ ń bí wọ́n fún ní ẹ̀wọ̀ sọ́n fẹ́ fún fatia ni àbọ̀ fẹ́ fún kẹsìrọ̀, torí wípé pẹ̀lú mọ́ ṣe ń ṣeun lè mọ mistake lè fẹ́ wáyé ń bí. Bìrú yàtì àṣìyá ì ni àbí àṣìyá à, ó nídìí o tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ó nídìí torí pé àṣìyá yìí ní nǹkan kan láàrin bí táà fi ẹ̀ fi mọ̀ bóyá ì náà fún ni o àbí kí náà fún o àbí à. Ẹ wá jẹ lọ bí tí mò ń lọ. Wọ́n ní bìrú yàtì àṣìyá la astati'u an asifahu, la astati'u an asifahu. Ìfẹ́ pẹ́ lórí ẹ̀ bàbá torí ìjọ mi sẹ́rí hù yìí ha ló yóò jẹ́. Ìfẹ́ pẹ́ lórí ẹ̀ torí àsìkò. Hù yìí ha ló yóò jẹ́. Ẹ̀yin ọmọ wọn yóò ti yé yín sẹ̀mpó níbi tí ha yìí ń lọ, ó níbi tí ń lọ. Ìhìn lè mọ́ wéṣì kéwù mi fẹ́yìn tẹ́fẹ̀ẹ́ kẹ́kọ̀ọ́ tó ti yé, ṣùgbọ́n kàn fẹ́ kàn mọ̀ ní pé hù yìí ò lè sí ń bí, ó níbi tí ń lọ, tó sì fẹ́ lọ bá kò lè jẹ́ hù, ní tó fẹ́ lọ bá ò lè jẹ́ hù. Àní láti bí wá bí wá bí eléyìí à lè pé mistake o, àmọ́ tó fẹ́ fún ni o. Bí kí wọ́n sọ pé uridu an ashrabal ma, àmọ́ bóyá a ló fẹ́ fún ni bí kẹsàn ló fẹ́ fún ni. Eléyìí tó wá le jù yẹn lọ, toró ní iṣu kan, àṣìyá yìí ó ní iṣu kan, nǹkan kan bẹ́ẹ̀ tí ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí. Ẹgẹ́ ti ní sìn bọ́ sórí hù yìí, hù tó ń wò yìí, pé ó jẹ́ ń sọ fún ọ, mo lè fẹ́ sọ lábá lọ́la kí n pè ní hù, kí n mọ̀ pè ní ha, kí mistake yóò bọ́lẹ̀ lẹ́nu mi. Ṣùgbọ́n mi wulẹ̀ gbà pé ń wulẹ̀ jẹ́ nǹkan kan yìí sí fọ́ọ̀tì àwọn tí ò yẹ ń fọ́ọ̀tì. Kí tí kí wọ́n fọ́ọ̀tì bàbá yín lórí bàbá lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n akànfẹ́ kan mọ̀ ní wípé àwọn tẹ́yìn lọ ń ta sí yẹn, Bukhari ò gbọ́ Lárúbáwá. Ẹ mọ́ ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ mọ́ ṣe mistake gan. Ọlọ́run wá fẹ́ jẹ́ káwọn náà mọ̀ tí wọ́n kò ń bẹ́ẹ̀, àwọn ò kan lẹ̀ mọ́ ni o. Ọ̀tọ̀ ní pé torí pé nìkan fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, àbó lọ ń bú ẹni tí ò yẹ kó bọ́, Ọlọ́run wá fẹ́ dán wò. Àwọn ò kan lẹ̀ mọ́ torí bí wọ́n ṣe ń sọ àwọn ò sí. Èmi lè sí Lárúbáwá sọ, èmi gbà bẹ́ẹ̀ torí èèyàn lèmi. So ti yé bá èèyàn, no, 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 èèyàn lèmi. Ṣùgbọ́n so ráwọn eléyìí ó lò, wallahi mo fọlọ́run bá búra, ó lò. Mo bi àwọn ọmọ mi báyìí pé torí mi fẹ́, mi ò kí n fẹ́ involve àwọn ọmọ ilé kí n rọ àwọn nǹkan báyìí bọ́. Mo bí wọ́n pé hù yìí, mo ní mi tí ẹ̀ bí wọ́n pé hù yìí, mo ní o tí ń bẹ́ ń bí mistake wo ló wà ń bẹ́. Mo fọlọ́run bá búra, ọmọ tó kọ́kọ́ sọ̀rọ̀, ibi tó kọ́kọ́ sọ lélẹ̀, wallahi tallahi summa billah, ibi mùsíríjì ló kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí, ibi mùsíríjì ló kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí. Mo tún lè wo ló tún wà ń bẹ́, ìmíì tún sọ pé ah, hù yìí ha ló yóò jẹ́ o. Ẹ wò, torí àsìkò, subhanakallahu wa ó pọ̀, ó pọ̀ náà ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ fún yín ni wípé bẹ́yìn ṣe mọ́ kílèmù pé ẹ̀yin lẹ mọ̀ gbogbo nǹkan, sọ pé tán mọ̀ yìí mọ̀ làwọn ìgbà báyìí báyìí, bí ọ̀tẹ́ pé ilẹ̀ mọ̀ gbogbo nǹkan, ilé ayé ò rí bẹ́ẹ̀. Ẹni tó mọ̀ yìí ò mọ̀ yìí. Tó bá sì rò pé ó mọ̀ nǹkan kan, àìmọye nǹkan ló mọ̀. Mo rò pé ó ti yé. Ṣùgbọ́n ah, fẹ́ni tó wà níbi ibẹ̀ yẹn tó wá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyà, ó ṣe díẹ̀ o, Allah, ó ṣe díẹ̀. Èmi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Ẹ lè fẹ́ wá o, ló jẹ́ ń fa àwọn tó kù lẹ́ o.
Màá tún wá bá yín kó jáde mọ́ ọ ẹja dàdúrà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó ti parí.